Kò ní lè mọ́ mi, kò ní lè mọ́ mi, ẹ̀rọ bọ́gẹ̀dẹ̀ bá pọ́n, inú rẹ̀ á dẹ̀ ẹ̀rọ. Ẹ ǹlẹ́ o, gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi. Èmi ọmọ yín, àbúrò yín náà ni, Dọlápọ̀ ọmọ Ògúnlànà. Ìbà fẹ́lẹ́dùmarè, ọba tó dá wa sí dọjọ́ òní. A sì kí gbogbo wa kú àmójúbà oṣù kẹwàá. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá síre, á sàn wá sí àlàáfíà. Àbùdí ni tómi, àbùdí ni todò. Gbogbo ẹni tí ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun, ẹ ó máa rí tajé ṣe ni o. Oṣù ọ̀wàrà ni Yorùbá ń pe oṣù kẹwàá. Nínú oṣù ọ̀wàrà yìí, òjò ìbùkún á rọ̀ sórí gbogbo wa. Ẹnìkan kì í rí pa ọgbẹ́ lára omi, ẹnìkan kì í rí ọgbẹ́ àná lára odò. Ẹ ò ní lùgbàdì ibi o, ipá ọ̀tá ò ní ká wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, oṣù ọ̀wàrà jẹ́ oṣù òmìnira fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ọ̀gẹ̀dẹ̀ bá pọ́n, inú rẹ̀ á dẹ̀. Oṣù ọ̀wàrà yìí, ara tù wá, ara ó dẹ̀ wá. Ọ̀rọ̀ àwọn Yorùbá kan ló sọ pé ọ̀nà kì í dí gágá dí gágá kí adìyẹ kí ó má rí bí àbá rẹ̀. Ọ̀nà ire, ọ̀nà owó, ọ̀nà ìṣerere kò ní dí mọ́ gbogbo wa. Orí lẹja fi ń labújá, orí á sọ yín dirú, orí á sọ yín digba. Adániwáyé kò ní jẹ́ kí oṣù yìí kí ó lè mọ́ wa o. Kò ní lè mọ́ mi, kò ní lè mọ́ mi, ẹ̀rọ bọ́gẹ̀dẹ̀ bá pọ́n, inú rẹ̀ á dẹ̀ ẹ̀rọ. Ẹ ṣé gbogbo ẹ̀yin olùgbọ́, ẹ ò ní lọ̀lọ̀ ẹja tí ò débù, bẹ́ẹ̀ lẹ̀ sì ní lọ̀lọ̀ akèrègbè tí ò dódò. Bí ẹ bá wo iwájú kẹ́ ẹ ríre o, bẹ́ẹ̀ sì wẹ̀yìn wéré, ire ló wà níbẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Èmi ti yín tòótọ́, Dọlápọ̀ ọmọ Ògúnlànà. Ó dàbọ̀.